Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣe kí ni kẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ máa sòótọ́. Irọ́ yín ti pọ̀ jù. Kò jẹ́ kí church lọ síwájú ní Redeem, lọ́dọ̀ Oyèdépò, lọ́dọ̀ Abíọ́lá, lọ́dọ̀ Látàrẹ́n. Irọ́ ti pọ̀ jù lọ́dọ̀ Jeremiah tó bá wọn gba kọ́kọ́rọ́ wá. Àtìgbà tó ti gba kọ́kọ́rọ́ wá sí Nàìjíríà lówó ti lọ sókè. Jeremiah ní àfọ́fẹ́ni àbáfòfẹ́yìn àbí àfòfíkànga, ó ní kọ́kọ́rọ́ jábọ́, gbogbo business ti open. Ẹni tí business ẹni bá fẹ́ tì kó máa. Irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Ẹni tó wá lọ yá àwọn èèyàn tó wá ń tú ìsọwọ́ wọn, wọn ní ọwọ́ tó gbé dáadáa hand tó wà òkè. Ah, ah, Nàìjíríà, Nàìjíríà pastor, Nàìjíríà prophet, Nàìjíríà, Nàìjíríà ọ̀gá akọrin. Hey! Ah, ó ní ah, hey, ọ̀rọ̀ yìí já sí ìyanu. Ó tó ṣe rí àwa la máa kú fúnra wa. Ikú tó máa pa wá tí ń tẹ̀lé wa kiri. Ikú tó máa pa wá láìsòótọ́ yìí, ó ti ń tẹ̀lé wa kiri. Why don't we try for one day? As we are moving to the year 2025, I will not lie for one hour. Then make a resolution. Make a vow. Matthew 10, from verse 1 to 10. Then John 8, from verse 30 to the end. Ó ní èṣe tí ọ̀rọ̀ mi ò fi yé yín. Ó ní ẹ̀ lè gbọ́. Ó ní tí èṣù bàbá yín lẹ̀ ń ṣe láti ìjíǹjí, apànìyàn, onírọ́ ní, jìbìtì ni. Hallelujah. Ẹ̀dẹ̀ ń gbé Bíbélì káàkiri. Bíbélì yìí pàápàá ó tóbi ju ti ó tóbi Bíbélì tẹ́gbẹ́ dání ó ju ti Emefiele. Ẹ̀mí Emefiele. Ah, àwọn yẹn náà èṣù kan láyọ̀ tó ní. Oríta kan ládé yẹn. Oríta kan ládé ní Nàìjíríà yẹn. Ah, ó létí ẹjú tàwọn aníní lọ. Ojú ti Sunday Òṣùbọ̀. Ojú ó létí ẹjú ti Akálà nígbà tó wà pẹ̀lú Oyèdú, the IG of police ní Ọ̀ṣun, ní Ọ̀yọ́ State. Nítorí pé Akálà a máa kó bọ̀ fún àwọn olè táìmù yẹn, a máa ṣojú fúrú títí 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 tí Adéwùsì ló ṣépè fún Akálà. Ó ní tó bá rí iwájú rẹ̀ tí rẹ̀ tó bá wo orí rẹ̀ níwájú bí eléyìí, bó ṣe fẹ́ bayọ̀ jẹ́ fóun, ó ní kò ní débẹ̀. Kí ló gbẹ̀yìn Akálà? The same thing. Irọ́ ni. Kí lẹ ní Aníní ṣe tẹ̀fipá lẹ́gbẹ̀ẹ́ nǹkan tí Emefiele ṣe? Kí lẹ ní Aníní àti Òṣùbọ̀ ṣe tẹ̀fipá lẹ́gbẹ̀ẹ́ Senate president tó wà ń bẹ̀ yìí, Akpabio? Akpabio jalè ju Lọ́ngbòrò lọ. Ẹ wo gbogbo ẹ̀ bó ṣe dàrú lórí irọ́. Bàbá tó wà ní Ribadu, Ribadu ń try Tinubu, ó ń try Akpabio, ó ń try àwọn máàdógún. Gbogbo àwọn olè máàdógún yẹn ló wà jọba ń sìn. Àwọn ló ṣèjọba. Báwo la ṣe fẹ́ bọ́? Ó ní ọjọ́ wo lẹ́mí abọ́ ẹ̀ ní ènìyàn mi lọ́wọ́ sí àti ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ìwà ìkà, ìwà ìkà ò pé ara mi, ẹ má dánwò. Ìrà ìkà kò pé ara mi rárá, kò dá. Ẹni jẹ ní má dàrú, ẹ jẹ́ lọ jáwọ́. Ìkà rere á pẹ́, ìkà á pẹ́, ilẹ̀ ní yóò mẹ́ni tí yóò tẹ̀ ń pẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí sáré káàkiri, eré tó sáré káàkiri lọ́ọ̀ oríṣiríṣi. Ẹni tó bá wú kọ́kẹ́tì mọ́lé, ẹni tó bá sọ̀rọ̀ Tinubu kàkọ́kẹ́tì kan náà, ẹni tó bá sọ̀rọ̀ Akpabio kàtí mọ́lé olóúnjẹ tó fi tó lẹ́yìn ẹ, òfin ló máa gba ayé wọn jẹ́ òfin. Wọ́n máa kú dòfin dànù, wọ́n máa fi wọ́n jófin jófin pẹ̀. Ṣé báwọn ló ń sẹ́tù nígbà tí wọ́n fẹ́ lọ sẹ́wọ̀n bí? Kèjì gbogbo wọn náà ló sẹ́tù. Àwọn ọ̀dẹ̀ wọ́n yọnu jáde ń sìn nígbà tí wọ́n kó kẹ́tẹ́kẹ́tẹ́ lọ sílẹ̀ Ìgbò. Ẹ rí ibi tọ́rọ̀ wa máa jáde sí ọjọ́ tó fi tọ́ bá máa bẹ̀rẹ̀.
Aṣọ ayé àmọ́ Tinubu ń dì í. Aṣọ ayé àmọ́ Akpabio ń dì í. Aṣọ ayé àmọ́ àwọn Haúsá ń dì í. Wọ́n wó òkú Buhari lẹ̀. Wọ́n á dẹ̀ fi wọ́n á fi pa Buhari. Wọ́n á fi pa Buhari. Then wọ́n á yọjú Ọbásanjọ́ méjèèjì. Wọ́n á yọ wọn kó sínú abọ́. Hallelujah. Ṣe báwọn kan ló pa president, minister, ẹ̀gbọ́n ti Delta, kí lórúkọ ẹ̀? Minister of finance tí wọ́n so mọ́ mọ́tò láyé ọjọ́ ìtàn wa, Okotie-Eboh. Ibi tó Okotie-Eboh ti jáde náà ni gómìnà tó fẹ́ ṣe vice president, tó lóun fẹ́ ṣe vice president pẹ̀lú Àtìkù, Okowa wá jalè ju, mi ò rẹ́ni tó jalè ju Okowa ní gbogbo Delta. A ní àwọn aníjalè, a ní àwọn gómìnà tó jalè tó ń lọ mú wá láti London. Kí lorúkọ Ìbòrí? Ìbòrí nígbà tí Ìbòrí rí kan tí Okowa jí, ó bẹ́rí fólè, ó bẹ́rí fólè. Hallelujah. Ìyẹn lòyìnbó ń pè ní benevolent. Wọ́n benevolent ara wọn. Jẹ́ rí ìlú yìí, irọ́ ti jẹ lọ, irọ́ ti jẹ lọ.
John 8:44.
Yes.
Tí èsì bàbá yín ni ẹ̀yin ṣe.
Mo ti kà á kọjá, ó tún dá mi padà ní. Hallelujah, hallelujah. Ìwọ pàápàá onírọ́ ni ẹ, onífèlèfèlè ni ẹ, wọ́n ní sùúrù. Gbàtọ́ wọn ti pè é lẹ́mìífèlè ló fi rìn káàkiri. Ṣé rí? Hallelujah, hallelujah. John 10 láti verse 4 to 11. Hallelujah.
Ó sì mú àwọn àgùntàn tirẹ̀ jáde. Ó ṣíwájú wọn. Àwọn àgùntàn rẹ̀ ń tọ̀ ọ́ lẹ́yìn, nítorí tí wọ́n mọ ohùn rẹ̀. Wọn kò sì jẹ́ tọ̀ àlejò lẹ́yìn. Ṣùgbọ́n wọ́n á máa sá lọ́dọ̀ rẹ̀, torí pé wọ́n mọ ohùn àlejò. Òwe yìí ni Jésù pa fún wọn, ṣùgbọ́n òye ohun tí wọ́n nǹkan wọ̀nyí jẹ́ tó ń sọ fún wọn kò yé wọn.
Bákan lọ.
Nítorí náà, Jésù wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, èmi ní ilẹ̀kùn àwọn àgùntàn. Olè àti ọlọ́ṣà ní gbogbo àwọn tó ti wá síwájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ ohùn wọn. Èmi ní ilẹ̀kùn. Bí ẹnikẹ́ni bá bá ọ̀dọ̀ mi wọlé, a ó bá là, yóò wọlé, yóò sì jáde, yóò sì rí koríko. Olè kì í wá bí kò ṣe láti jalè.
Hallelujah. Kí la lè pe Amusu? Olè. Kí la lè pe Amusu? Kí la lè pe Abíọ́dún? Dàpọ̀ Abíọ́dún, kí la lè pe? Bẹ́ẹ̀ kí la lè pe George Bọ̀dé George? Kí la lè pe Mímíkò? Kí la lè pe Akérédolú? Kí la lè pe Ambode? Kí la lè pe gómìnà tó wà Lagos State lọ́wọ́ yìí? Kí la lè pe Sanwó-Olú, sanwó ikú, sanwó àìsàn? Lẹ́nu eléyìí tó ṣẹ̀ tí wọ́n wọlé l'Ondo State, tí wọ́n ra ìbò fún ní 10 10,000. Ó wá bọ́ sí ijó nígbà tí wọ́n ti ra ìbò fún tán. Ayé di tiẹ̀. Pósí ló di tiẹ̀, kì í ṣe ayé ló di tiẹ̀. Kó rántí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni tó kúrò bẹ́ẹ̀. Ṣèbí Ọlọ́run tó Ọlọ́run tọ́nà bàbá mú lè máa mú. Ọmọ tí ò ní sílé, ẹni tí ò nílé, tí ò láya, tí ò lọ́mọ, ẹni tí ò lè tún lé ẹ̀tọ́. Gómìnà Ondo State tó wọlé ò lè tún lé ẹ̀tọ́. Tí wọ́n gba ọmọ lọ́rùn ní London tó ní kì í ṣe òun. Wọ́n gbé lọ́wọ́ Lagos State, wọ́n gbé Ondo State lé lọ́wọ́. Àwọn èèyàn wọ́n congratulate ẹ. Ẹ jọ sá, ẹ jẹ́ ká máa wọ́n kó tó máa gbẹ̀yìn. Owó tó jí ní Ọ̀sọ́padẹ̀, olóògbé bá Akérédolú tí wọ́n jọ pín náà tó fi jẹ́ special boy Akérédolú. Owó ló fi ra Akérédolú, Akérédolú lọ́ra náà dà. Nínú Ondo State yìí sọ, ọmọ bàbá Ìjẹ̀bú, ká tó rí ọdún tó ń bọ̀ ní July àti gbọ́mọ ẹ̀sìn. Torí wọ́n ti lọ tiwọ́ bọ ojú ẹran l'Ondo State. Jẹ́ ká máa wòran. Irọ́ ti pọ̀ jù. Irọ́ ti pọ̀ jù. Irọ́ ti pọ̀ jù. Ìníbo ni Dangote ti ṣiṣẹ́ tó fi jẹ́ olórí? Ó tún padà bọ̀. Ó tún fẹ́ wá fún wa lọ́fun lórí ọ̀rọ̀ petrol. Wọ́n lọ pariwo ń sìn kó ṣe Kaduna refinery. Níbo la ti fẹ́ rówó ta fẹ́ waste? Níbo la ti fẹ́ rówó ta fẹ́ waste? Níbo lè kó ti ń jáde ní Kaduna? Wọ́n fi odidi 40 years. Àwọn Hausa wọ́n wò bí epo máa jáde nílẹ̀ Hausa. Kò sí epo kan tó jáde. Wọ́n wá parọ́ fún wa. Wọ́n parọ́ fún wa. Wọ́n parọ́ fún wa. Ẹ jẹ́ ká fi rọ́lẹ̀. Ẹ jẹ́ ká fi rọ́lẹ̀.
Ẹ jẹ́ ká fi rọ́ọ̀lẹ̀. Irọ́ ò lè ran ìlú yìí lọ́wọ́. Olè yìí ti pọ̀ jù. Olè yìí ṣe kí ni? Ó ti pọ̀ jù. Ẹ bá mi bẹ Tinubu kó má jẹ́ kó ọmọ ẹ yọjú ní ìbò Lagos State. Kó ọmọ ẹ má yọjú rárá. Kó rántí kan tó ṣẹlẹ̀ sáwọ́lọ́wọ́. Nígbà táwọ́lọ́wọ́ tó fẹ́ mú ọmọ ẹ̀ ṣe the first international lawyer. Wọ́n pa tú ẹ́. Ọmọ mélòó ni Tinubu tiẹ̀ ní? Ilé Tinubu ò dá, Tinubu ò lọ́mọ rere. Kó jẹ́ kí lè bu yẹ̀pẹ̀ lóhun lójú. Kí ló tún wọ́ bọ̀ kó máa mú lọ sọ́ṣun? Kó máa mú lọ sọ́ṣun. Olè yìí pọ̀ jù. Ẹ̀fẹ̀ kó lẹ̀ fáwọn Èkó. Hallelujah. Ṣé wọ́n bí sórí mẹ́ja ni? Ṣé wọ́n bí sórí mẹ́ja? Ará Ọ̀ṣun tó wá di Tinubu lẹ́kọ̀ọ́. Ṣé wọ́n bí sórí mẹ́ja? Ìkan ló ń gbàjà bí àmìlà. Gbàjà kọ́ ọ̀gbà bẹ́ẹ̀ náà ni. Ẹni tó jalè ìlú òyìnbó tó ń tẹ̀lé Tinubu káàkiri lásìrò. Ìgbà náà nígbè wírí ẹjọ́ ẹ fòlè lẹ̀. Ẹ jẹ́ ká fòlè lẹ̀. Ẹ jẹ́ ká fòlè lẹ̀. Ọ̀rọ̀ yín ló pa bàbá Bello. Ó pariwo títí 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 àti ẹ̀ dúró. Àti tèmi ò lè dúró, màá rọ ìjìnà ẹ̀ sí. Màá sì máa rọ̀nù ẹ̀ lọ. Bó le jù, màá máa fi ìjìnà ẹ̀ ṣe tíì kó lè máa gírísì àti mi. Hallelujah. Kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ padà sórí òtítọ́. Hallelujah. Yes.
Ẹni olódodo a máa sọ̀rọ̀ ọgbọ́n. Àwọn ọ̀rẹ́ a máa sọ̀rọ̀ ẹ̀tọ́. Òfin Ọlọ́run rẹ̀ ń bẹ ní àyà rẹ̀. Ọ̀kan nínú ìrìn rẹ̀ kì yóò yẹ̀. Ènìyàn búburú sọ olódodo. Ó wọ̀nà láti pa á. Olúwa kì yóò fi lé lọ́wọ́. Yóò dá lẹ́bi. Nígbà tí ó bá ṣe ìdájọ́ rẹ̀. Dúró de Olúwa. Tó sì máa pa ọ̀nà rẹ̀ mọ́. Yóò gbẹ́ lékè láti jogún ayé. Nígbà tí ó bá ké èèyàn búburú kúrò, ìwọ yóò rí.
Hallelujah.
Èmi ti rí ènìyàn búburú nínú agbára ńlá rẹ̀. Ó fi ara rẹ̀ gbilẹ̀ bí igi tútù ńlá.
Bí Babangida, ó fi ara ẹ̀ gbilẹ̀ ní ìsìn wákàtí ẹ̀rọ bí àdán.
Ṣùgbọ́n ó kọjá lọ. Kíyèsí, mo sì wá a, nítòótọ́ èmi wá a kiri, ṣùgbọ́n èmi ò rí. Máa kíyèsí, máa kíyèsí, nítorí àlàáfíà ní ọkàn ọkùnrin náà. Ṣùgbọ́n àwọn alárékọjá ní a ó parun pọ̀, ní àwọn oníbú ńlá òkè kúrò. Ṣùgbọ́n láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo. Ó ní ààbò wọn ní ìgbà ìpọ́njú. Olúwa yóò ràn wọ́n lọ́wọ́, yóò sì gbà wọ́n lọ́wọ́ àwọn ènìyàn búburú, yóò gbà wọ́n, nítòótọ́ yóò gbà wọ́n là, nítorí wọ́n gbẹ́kẹ̀lé.
Hallelujah. Ẹ wá sí o. Ẹ wá wo sinimá o lóríta. Ẹ wá wo sinimá o lóríta. Donald Trump ti tún wọlé padà, olórí olè. Gbé wiri. Owó tó fi ṣe case ló máa kọ́ wá padà. Owó yẹn ló àwọn olè ti free, wọ́n ti ní free time. Ó dàbí Genesis, Luke 23, Luke 23 from verse 21. Ó ní dá Bárábà sílẹ̀. Ẹ lé àwọn di Democrat lọ kẹpẹ́ tí Donald Trump padà. Kó wá máa fọ́pọ̀ mọ́yọ̀. Hallelujah. Ah, ọdún 4 á lé nínú olè, nínú Bitcoin, nínú tẹ́tẹ́ títa, nínú gbogbo ẹ̀. Donald Trump tó tó lé ẹ̀ tí ò rí tó. Donald Trump tó file bankruptcy lẹ́ẹ̀ márùn-ún. Donald Trump tí ò mọ̀rọ̀ sọ. Donald Trump tí ò mọ̀ bí tó Jésù ti sunkún nínú Bíbélì. Wọ́n ló wọlé as Christian. Ẹni tó pe Second John. Ó ní Second John. Kan tó pe Second John láyé ọjọ́ ìbí. Hallelujah. Ẹ̀wọ̀n torí ẹ̀ lé lọ kó fẹ́ dá Amẹ́ríkà padà. Níbo náà pa Amẹ́ríkà lọ tẹ́lẹ̀? Wọ́n wà wọnú rà ní. I will return America back. Ṣé yẹn náà? Amẹ́ríkà ò lè bá China mọ́. Ó dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ó di ọjọ́ mi ọjọ́ kí ni ọjọ́ rẹ̀. Every 2 2 hours ni wọ́n build millionaire, billionaire ní China. Every 2 2 hours. Every 2 2 hours on their supplies. America tó bá dá America ń sìn. Everything you see in America made in China, made in Hong Kong, made in China, made in Hong Kong. Ṣé Donald Trump ló máa dá America padà? Tí ó lọ sójú ogun rí? Tí ó pass in school ẹ̀ rí? Tí ó ní certificate? Ẹni tó ń treat fún wèrè. Hallelujah. Hallelujah. Ẹni kó lọ mú certificate wèrè ẹ̀ wá. Ó ti lé wọn ti lọ kó níbi tó ń kó pamọ́ sí. Ó ti kó pamọ́. Hallelujah. Revelation. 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 Eh?
Wọ́n sì Wọ́n sì kígbe sókè lójú kan náà wípé, mú ọkùnrin yìí kúrò, kí o sì dá Bárábà sílẹ̀ fún
Hallelujah. Ó ní mú ọkùnrin yìí kúrò, kò dá Bárábà sílẹ̀. Mú olóòótọ́ kúrò, kò jẹ́ kó lè jọba. Ó ní agbára èṣù dà níbi tí Jésù gbé jọba? Agbára èṣù dà? Kò sí o. Ẹ wo àwọn olè lórí ìjọba láti Èkó lọ́wọ́ South Africa, láti lọ́wọ́ Kenya, láti lọ́wọ́ London, láti dé France. Àwọn olè ti gbàjọba, àwọn onírọ́ ti gbàjọba, àwọn onírọ́ ti gbàjọba. Nǹkan tá a máa ṣe ni pé kí Jésù tètè mú kú wá, kó wá fokùn sí wọn lọ́rùn. Kó wá ṣe kí ni? Kó wá fokùn sí wọn lọ́rùn. Revelation 21 verse 7 to 10.
Ẹni tó ṣẹ́gun yóò jogún nǹkan wọ̀nyí.
Eh?
Ẹni tó bá ṣẹ́gun yóò jogún nǹkan wọ̀nyí. Yóò sì máa jẹ́ Ọlọ́run rẹ̀. Òun ó sì máa jẹ́ ọmọ mi. Ṣùgbọ́n àwọn ojo àti aláìgbàgbọ́ àti ẹni ìnilára àti apànìyàn àti àgbèrè àti oṣó àti abọ̀rìṣà àti èké gbogbo ni yóò ní ipa tiwọn nínú adágún tí fi iná àti sífúrù jó. Èyí ni ikú kejì. Ọ̀kan nínú àwọn áńgẹ́lì méje yìí tí wọ́n ní ìgò méje yìí tí ó kún fún àrùn méje ìkẹyìn sínú wọn, ó sì bá mi sọ̀rọ̀ wípé, wá níhìn-ín, èmi ó sì fi ìyàwó aya ọ̀dọ́ àgùntàn hàn ọ́. Ó sì mú mi lọ nínú ẹ̀mí sí òkè ńlá kan tí ó sì ga. Ó sì fi ìlú ìnì hàn mí, Jerusalem tuntun tí ó ń ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀run.
Hallelujah. Proverbs 12, verse 22. Proverbs 6, 7, 17 to 19. Then Proverbs 16, 1 to 4. Then James. Go back to James 3, 4 to 10. Then James 4, 1 to 5.
Proverbs 12:22.
Yes.
Bí òrùka wúrà ní imú ẹlẹ́dẹ̀, bẹ́ẹ̀ ni arẹwà obìnrin tí kò mòye. Ti rere ní ìfẹ́ inú àwọn olódodo, ṣùgbọ́n ìbínú ní ìrètí àwọn ènìyàn búburú. Ẹnìkan wà tí ń túká tí mò ń bí sí i, ẹnìkan sì wà tí ó ń háwọ́ ju bí ó ti yẹ lọ, ṣùgbọ́n kìkìsẹ́ àìní ni. Ọkàn ìṣoore ni a ó mú sanra, ẹni tí ó bomi rin nìní, òun tìkálára rẹ̀ ni a ó sì bomi rin pẹ̀lú. Tí ó bá bá ọwọ́ ọkà tó dá ọwọ́ ọkà dúró, ó ní ènìyàn fi kú, ṣùgbọ́n ìbùkún ni yóò wà ní orí ẹni tí ó tà á. Ẹni tí ó bá fi ara rẹ̀ balẹ̀ wá rere, á rí rere, ṣùgbọ́n ẹni tí ó bá wá ibi kiri, ó ń bọ̀ wá bá a. Ẹni tí ó bá gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ yóò ṣubú, ṣùgbọ́n olódodo yóò máa gbé ga bí igi ẹ̀ka.
Yes. Proverbs 19, verse 51. Yes. Yes.
Ìmúra àyà tí ènìyàn ní.
Ìmúra àyà ènìyàn ní.
Ṣùgbọ́n láti ọ̀dọ̀ Olúwa ní ìdáhùn ahọ́n. Gbogbo ọ̀nà ènìyàn ni ó mọ́ ní ojú ara rẹ̀. Ṣùgbọ́n Olúwa ni ó ń dán ọkàn wò. Kò ṣe iṣẹ́ rẹ̀ lé Olúwa lọ́wọ́. Kó iṣẹ́ rẹ̀ lé Olúwa lọ́wọ́. A ó sì fi ìdí ìró inú rẹ̀ kalẹ̀. Olúwa ti ṣe ohun gbogbo fún ìpinnu rẹ̀ nítòótọ́. Àwọn ènìyàn búburú fún ọjọ́ ibi.
Hallelujah. Hello. Kò sí bá ṣe lè. Yes.
Olúkúlùkù ènìyàn tí ó gbéraga ní àyà, ìríra ni ní ojú Olúwa. Bí a tilẹ̀ fi ọwọ́ so ọwọ́, kì yóò wà láláì jìyà. Nípa àánú àti òtítọ́, a bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, àti nípa ìbẹ̀rù Olúwa, ènìyàn á kúrò nínú ibi. Nígbà tí ọ̀nà ènìyàn bá wu Olúwa, òun ó mú àwọn ọ̀tá rẹ̀ pàápàá wà pẹ̀lú ẹ̀ ní àlàáfíà.
Hallelujah. Yes.
Ọlọ́gbọ́n àyà.
No, Proverb 19:51. Verse 51. Then Romans 10, 10, 10. 15. 19:15.
Ìmẹ́lẹ́ múni sùn, ohun fọ́fọ́. Ìmẹ́lẹ́ múni sùn
Yes. Bẹ̀rẹ̀ láti 10, bẹ̀rẹ̀ láti 10.
Láti tẹ̀. Ohun rere kò yẹ fún aṣiwèrè, tàbí mélòó mélòó fún ìránṣẹ́ láti ṣe olórí àwọn ìjòyè. Ìmòye ènìyàn mú lọ́ra láti bínú, ògo rẹ̀ sì ni láti ré ẹ̀ṣẹ̀ kọjá. Ìbínú ọba dàbí igbe kìnìún, ṣùgbọ́n ojú rere rẹ̀ dàbí ìrí lára koríko. Aṣiwèrè ọmọ ní banú bàbá rẹ̀ jẹ́, Ìjáyà tàbí òṣọ́ró òjò. Ilé àti ọrọ̀ ní ogún àwọn baba, ṣùgbọ́n amòye aya láti ọ̀dọ̀ Olúwa wá ni. Ìmẹ́lẹ́ mú ní sun ohun fọ́fọ́, ọkàn ọ̀lẹ ni ebi yóò sì pa. Ẹni tí ó pa òfin mọ́, ó pa ọkàn ara rẹ̀ mọ́, ṣùgbọ́n ẹni tí ó bá kẹ́gàn ọ̀nà rẹ̀ yóò kú. Ẹni tí ó ṣàánú fún tálákà, Olúwa ni ó wí, àti ìṣeun rẹ̀ yóò san padà fún un. Na ọmọ rẹ nígbà tí ìrètí wà, má sì ṣe gbé ọkàn rẹ̀ lé láti pa. Oníbínú ńlá ni yóò jìyà, nítorí pé bí wọ́n bá gbà á, síbẹ̀ ìwọ ó tún ṣe. Fetí sí ìmọ̀ kí o sì gba ẹ̀kọ́, kí ìwọ kí o lè gbọ́n ní ìgbẹ̀yìn rẹ̀.
Hallelujah. Ṣé ó yé wa ṣá? The topic for today, run away from lies. It will only ruin your life, destroy your life, destroy all your days under heaven, and you will not be able to reach your goal. You will not be able to get your goal. Bí ìyáálé ilé parọ́, kò lè jèrè ọmọ. Bí baálé ilé parọ́, kó yáwó kókó gbogbo ẹ̀jọ́, ó kàn kójọ for nothing. Ó máa kú fílẹ̀. Ó máa kú jẹ́ kí ni? Ó máa kú fílẹ̀. Ó dàbẹ̀ ẹni tó yáwó lọ́wọ́ èèyàn tó fẹ́ pa á lé, ó lè lọ, ó ní lọ, ò ní mú jẹ. Lẹ́nu ìwọ̀n tó yáwó lọ́wọ́ èèyàn tó tún mọ bó ṣe máa ṣoore fún èèyàn, ó lè náà ló ṣe ń bá ẹ̀jẹ̀. Nínú ìrìn àjò, ẹ sá irọ́. Ẹ sá fún kí ni? Ẹ sá fún irọ́.
22, sir.
Yes.
Ẹni tó ń ṣe Ó máa ṣe aláìṣòótọ́ nìṣó.
aláìṣòótọ́.
Àtẹni tó ń ṣe ẹlẹ́gbin. Ó máa ṣe ẹlẹ́gbin ìṣó. Àtẹni tó ń ṣe olódodo. Ó máa ṣe olódodo ìṣó. Àtẹni tó ń ṣe mímọ́. Ó máa ṣe mímọ́ ìṣó. Kíyèsí.
Kíyèsí.
Èmi ń bọ̀ kánkán.
Èmi ń bọ̀ kánkán.
Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣe rí ìbá ṣe rere, ìbá ṣe ibi. Hallelujah. Hallelujah. Second Corinthians 5 verse 10. Second Corinthians 5 verse 10. Run away from lies. Run away from what? From lies. It won't help you. Eh? Uh-huh.
Nínú àpótí ẹ̀rí náà bí kò ṣe wàláà méje tí Mósè fi sínú rẹ̀ ní Hórébù nígbà tí Olúwa fi bá àwọn ọmọ Ísírẹ́lì dá májẹ̀mú nígbà tí wọ́n ti Íjíbítì jáde wá.
Yes.
Ó sì ṣe nígbà tí àwọn àlùfáà ti ibi mímọ́ jáde wá, nítorí gbogbo àwọn àlùfáà ti rí ní àìyàsímímọ́, wọn kò sì kíyèsí ipa wọn nígbà náà. Àwọn ọmọ Léfì pẹ̀lú tí ń ṣe akọrin, gbogbo wọn ti Ásáfù, ti Hémánì, ti Júdútúnì, pẹ̀lú àwọn ọmọ wọn àti àwọn arákùnrin wọn, wọ́n wọ ọ̀gbọ̀ funfun. Wọ́n ní kíḿbálì àti ohun èlò orin àti dùùrù. Wọ́n sì dúró ní igun ìlà oòrùn pẹpẹ náà, àti pẹ̀lú wọn ìwọ̀n 120 àlùfáà tí ń fún ìpè. Ó sì ṣe bí ẹni pé ẹnìkan nígbà tí a gbọ́ ohùn àwọn afùnpè àti àwọn akọrin bí ohun kan náà láti máa yìn ín àti láti máa dúpẹ́ fún Olúwa. Nígbà tí wọ́n sì gbé ohùn wọn sókè pẹ̀lú ìpè àti kíḿbálì àti ohun èlò orin láti máa yin Olúwa pé ó ṣeun, àánú rẹ̀ sì dúró láéláé. Nígbà náà ni ilẹ̀ náà kún fún àwọsánmọ̀ àti ilé Olúwa. Tó bẹ́ẹ̀ tí àwọn àlùfáà kò lè dúró láti ṣiṣẹ́ ìsìn torí àwọsánmọ̀ náà, nítorí ògo Olúwa kún inú.
Tẹ bá wọn tó wà ní Second King 3, Second King 3 from verse 10 to 17. Then First King 3 from verse 10 to 21. Yes.
Ọba Ísírẹ́lì sì wí pé, ó ṣe tí Olúwa fi pe àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí jọ láti fi wọ́n lé Móábù lọ́wọ́.
Ó ṣe.
Jòsáfátì sì wí pé, kò há sí wòlíì Olúwa kan níhìn-ín tí àwa ìbá ti ọ̀dọ̀ rẹ̀ béèrè Olúwa, béèrè lọ́wọ́ Olúwa? Ọ̀kan nínú àwọn ìránṣẹ́ ọba Ísírẹ́lì dáhùn pé, Èlíṣà ọmọ Ṣáfátì tí ń ti omi sí ọwọ́ Èlíjà ń bẹ níhìn-ín. Jòsáfátì sì wí pé, ọ̀rọ̀ Olúwa ń bẹ pẹ̀lú rẹ.
Hallelujah.
Hallelujah.
Wọ́n ní kó lọ pọ̀ lódodo yẹn wá. Òun ló rí ṣe. Hallelujah. Kẹ́ẹ̀dẹ̀ rántí nígbà tí Elisha kú, wọ́n jù sínú kòtò, wọ́n sin síbẹ̀. Nígbà tí onírọ́ kan máa tó kú tó jù síbẹ̀, ó dìde padà. Hallelujah. Ẹni ẹ̀ṣẹ̀ tó ń jù sínú ihò yẹn, ó dìde. Ah, Ó dìde padà. Jẹ́ kí n fi hàn yín. Tí ẹ bá rí ìrìn àjò wa, tí bàbá tó bí ẹ bá jó nírọ́, o ò lè ṣàǹfààní o. Tó o bá lọ tún ayé ẹ ṣe, ìyá ẹ pàápàá tí wọ́n wò lójú yẹn, ó ti dalẹ̀. O mọ táìmù tó ti bẹ̀rẹ̀ ṣekúṣe kó tó wá bí ẹ. Then yá tètè sá fún wọn, kó lọ tún ara ẹ bí. Kó ṣe kí ni? Kó lọ tún ara ẹ bí. Kò sí nínú àwọn òbí torí yìí ń sìn. Tó bá máa yẹ fóònù tó wọ́n lé wọn lọ́wọ́ àti ẹnìtì tó kó lé wọn lọ́wọ́, wọn ò dẹ̀ mọ̀ pé ìwọ làwọn boyfriend fẹ́ fi gún ọṣẹ. Wọn ò ní bèrè ibi tó ti mú fóònù bọ̀. Ọmọ ò ṣe àgbàfọ̀, kò ṣe ṣiṣẹ́ ní dry cleaning office. Ó dẹ̀ ń kó agbádá ńláńlá wálé lójoojúmọ́. Ó dẹ̀ ń ṣe sàdánkàtà sàdánkàtà. Ọjọ́ tó máa bẹ lórí ìdànù, ìwọ nìkan ló máa jèrè ẹ̀. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Ọdún tí ń parí lọ. Kò sí ọdún rere fún ẹníkà. Kò sí ọdún tuntun fún ọ̀lẹ. Kò sí ọdún tuntun fún ẹni tí ò níṣẹ́ lọ́wọ́. Ọdún bákan bákan náà ni o. Ọjọ́ tó bá ti níláárí, tó bá ti ń sòótọ́, ọjọ́ ìlú níláárí. Ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ òtítọ́, ọjọ́ ìlú níláárí o. Tó o bá tiẹ̀ tí ìrówó yẹn kà, ọjọ́ ìlú níláárí. Let's go back to the drawing board. Start saying the truth at all times. Start saying the truth at what? At all times. He has the power. He has the strength. He has all what it takes to save you. He has all what it takes to what? To save you. You need to be what? Straightforward. You need to be what? To be straightforward. Because he said in Psalm 121, ó lé mi yóò gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ó ní ìrànlọ́wọ́ mi yóò ti ọ̀dọ̀ Ọlọ́run wá tó dá ọ̀run ayé. Ọjọ́ tá a ti bẹ̀rẹ̀ sí gbójúlé èèyàn, ọjọ́ ìní ẹ̀tẹ́ wa ti yọ.
Psalm 18.
Yes.
Fún aláàánú, ìwọ fi ara rẹ̀ hàn ní aláàánú.
Yes.
Fún ẹni tó dúró ṣinṣin, ìwọ fi ara rẹ̀ hàn ní dídúró ṣinṣin. Fún ọlọ́kàn mímọ́, ìwọ fi ara rẹ̀ hàn ní ọlọ́kàn mímọ́. Àti fún ọlọ́kàn wíwọ́, ìwọ fi ara rẹ̀ hàn ní òru rẹ̀. Nítorí ìwọ ò gba àwọn olùpọ́njú, ṣùgbọ́n ìwọ ò sọ ojú ìgbéraga kalẹ̀.
Hallelujah.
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 Second Chronicle 18:18. Second Chronicle 18:18. Can somebody read? Second Chronicle 18.
Sì wí pé, nítorí náà, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Yes. Yes.
Mo rí Olúwa jókòó lórí
Second Chronicle 18.
Àìsáyà sì wí pé, nítorí náà, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Yes. Yes.
Mo rí Olúwa jókòó lórí ìtẹ́.
Ó yá, máa kà á lọ. Ẹ ti fẹ́ ti ẹ̀mí ara bọ ẹ̀mí Ọlọ́run. Ó yá.
Ó sì Àìsáyà sì wí pé, nítorí náà, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo rí Olúwa jókòó lórí ìtẹ́ rẹ̀. Àti gbogbo ogun ọ̀run dúró lẹ́pà ọ̀tún, lápá ọ̀tún àti lápá òsì rẹ̀. Olúwa sì wí pé, ta ni yóò tan Áhábù ọba Ísírẹ́lì kí ó lè gòkè lọ, kí ó sì lè ṣubú ní Rámọ́tì Gíleádì? Èkíní sì sọ báyìí, èkejì sì sọ mìíràn. Nígbà náà ni ẹ̀mí náà jáde wá, ó sì dúró níwájú Olúwa. Ó sì wí pé, èmi ò tàn án. Olúwa sì wí fún un pé, báwo? Òun sì wí pé, èmi ò jáde lọ, èmi ò sì di ẹ̀mí èké ní ẹnu gbogbo àwọn wòlíì rẹ̀. Olúwa sì wí pé, ìwọ ò tàn, ìwọ ò sì rí borí pẹ̀lú. Jáde lọ kí o sì ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ nísinsìnyí, kíyèsí, Olúwa ti fi ẹ̀mí èké sí ẹnu gbogbo àwọn wòlíì rẹ̀ wọ̀nyí. Olúwa sì ti sọ ibi sí ọ. Nígbà náà ni Sedekáyà ọmọ Kénáánì súnmọ́ ọ, ó sì lu Máíkáyà ní ẹ̀rẹ̀kẹ́. Ó sì wí pé, ọ̀nà wo ni ẹ̀mí Olúwa gbà kọjá lọ kúrò lọ́dọ̀ mi láti bá ọ sọ̀rọ̀? Máíkáyà sì wí pé, kíyèsí, ìwọ ò rí ní ọjọ́ náà, nígbà tí ìwọ ò wọ inú ìyẹ̀wù dé inú ìyẹ̀wù lọ fi ara rẹ pamọ́. Nígbà náà ni ọba Ísírẹ́lì wí pé, ẹ mú Máíkáyà kí ẹ sì mú padà sọ́dọ̀ Ámọ́nì, olórí ìlú, àti sọ́dọ̀ Jóáṣì ọmọ ọba. Kí ẹ sì wí pé, báyìí ni ọba wí, ẹ fi eléyìí sínú túbú, kí ẹ sì fi oúnjẹ ìpọ́njú àti omi ìpọ́njú bọ́ ọ títí èmi ò fi.
Ṣé ẹ rí ayé onírọ́ ṣe ń yí lọ? Ó lóun ti rí pé Ọlọ́run máa táṣìírí òun. Ó lóun máa ṣe kí ni? Òun máa pa ṣọ́dà. Hallelujah. Òun máa ṣe kí ni? Tẹ́lẹ̀ tó pa ṣọ́dà tán.
Olúwa sì mú. Olúwa ṣe kí ni? Olúwa mú. Ẹ bá wo ti Elisha nínú ìwé Second King 13. Hallelujah. Second King 13. Start the reading from verse 15. Ó ní nígbà tí Elisha kú.
Èlíṣà sì kú, wọ́n sì sin. Ẹgbẹ́ àwọn ará Móábù sì gbé ogun wá ilẹ̀ náà ní àmọ́dún. Ó sì ṣe bí wọ́n sì ti ń sin òkú ọkùnrin kan, kíyèsí, wọ́n rí ìgbẹ́ kan, wọ́n sì ju ọkùnrin náà sí. Wọ́n sì ju ọkùnrin náà sínú isà òkú. Wọ́n sì ju òkú ọkùnrin náà sínú isà òkú Èlíṣà. Nígbà tí a sì sọ sílẹ̀, tí ọkùnrin náà fi ara kan egungun Èlíṣà, ó sì sọjí. Hallelujah.
Láàrin lọ́kọ láya, ẹ try òtítọ́. Láàrin bàbá àtọmọ, ẹ try òtítọ́. Lórílẹ̀-èdè, ẹ try òtítọ́. Ní local government, ẹ try òtítọ́. Ẹ jẹ́ kí chairman try òtítọ́. Nítorí pé gbogbo nǹkan ń lé yìí pátápátá la máa fi lẹ̀, a máa fi lẹ̀, a máa fi mọ́tò lẹ̀, a máa fọ̀rẹ́ lẹ̀, a máa fi gbogbo ẹ̀ lẹ̀, a máa lọ. Àlọ́ ọ̀kan dání. Hallelujah. Ṣé orí tí ó bá fẹ́ mú lówó tí ọ̀rẹ́ wájú ẹ̀ ní ìṣẹ̀lẹ̀? Tára bá ti rọ̀ wọ́n tán, kí náà máa wá lọ rà glasses tó lè máa fi sùn ní church. Ìyàwó Sàká. Níwájú lọ́hùn sí tí atẹ́gùn bá fẹ́ yẹ akọ̀ọ̀sùn lẹ́yìn glasses yẹn lọ́hùn kò lè rí bí whispering. So tó bá lè jẹ́ wòlíì ló wọ̀ tó bá máa wá ta gbígbà mi tó ti sùn. Ẹ Jésù, ẹ Jésù. Hallelujah. Then ìyá oníbírẹ́dì, ìyá oníbíbélì tó bá wọ̀ tó wà ní pé First Samuel 24, First Samuel 24 from 10. Ó ní nínú ihò kan ní Dáfídì àti Sọ́ọ̀lù wà. Nígbà tí wọ́n kọ̀ tí Bíbélì, ẹ̀mí ti gbẹ̀gbẹ́. Obìnrin yẹn ò lè gbọ́ nǹkan tó ń sọ. Bẹ́ẹ̀ náà ṣe wá sọ fún Sọ́ọ̀lù pé, ó sọ fún Sọ́ọ̀lù pé ibi ìlàjọ sùn mọ́jú. Wọn ò lè ríra wọn. Inú ìbò kan dẹ̀ ni. So automatically wọ́n ló máa padà sínú ẹ̀mí. Nǹkan tó ń wá, ó ń fọkàn wá nǹkan méjì. Quotation tó ń kóòtù ní ẹ̀sìn parí oṣù ló ń wá nínú jọ́tà ẹ̀. Then ibi tó ti kóòtù ti Elijah àti Elisha. So pàtó máa dìde, o mọ̀ pé ó ti ń ka Bíbélì. Hallelujah. Torí ọkàn ẹ, o lè gbé dání kó ọkàn ẹ ti pín. Ọkàn ẹ ti pín. Jẹ́ kí n ṣínà fún ẹ, ọkàn ẹ ti là báyìí. Òun ló fi bọ́ sọ̀rọ̀ yẹn. Agídí tó ṣe ń ṣe yẹn, bẹ́ẹ̀ni tó jábọ́ láti orí ilé tó ní kó má kú. Ìwọ sì délẹ̀ náà. Hallelujah. Ṣé ẹ rí ayé tá a wà yìí? Ẹ̀mí mímọ́ ló ń control rẹ̀. Ẹ̀mí mímọ́ ni. Kí ló ń control rẹ̀? Ẹ̀mí mímọ́. Ẹni tó rí just now, ó ti lè dòkú after 10 minutes. Ẹni tó rí just now, aláboyún torí tó ń lọ yẹn, wọ́n lè ló ti bímọ níjì within 10 minutes. Then ẹni tó ń lọ yẹn, tí ó fìyà ń jẹ, tí Ọlọ́run ò fìyà jẹ, wọ́n lè pè lórí fóònù pé visa ti bọ́ sí. Hallelujah. Ṣùgbọ́n tá a bá wà lórí òtítọ́, lórí òtítọ́, ó ní tó bá pè mí lẹ́ẹ̀kan, èmi á dá. Nínú àwọn òkú tó òtítọ́ ní ká fi ṣe. Deuteronomy 28 verse 2 and 3, verse 28, 2 and 4. Ó ní, "I will make you the head and not the tail." Òtítọ́. Kí la ń wá ní gbogbo ọ̀nà ká lè dókè, ká lè dókè. Ó lẹ́mìí fúnra mi. I will make you what? The head. Hallelujah. Mo bẹ̀ yín ká tó wọ 2025. Ẹ kọ́ṣẹ́ gbogbo èṣù, ẹ dá padà fún. Gbogbo ìpayà tó ń ṣe fún yín, ẹ dá padà. Ẹ sọ fún pé kó máa ṣe kí ni? Kó máa bá tiẹ̀ lọ. Kẹ̀dẹ̀ wá kọrin gbà torí ẹnìkan ló wá bí láyé ọjọ́ yẹn. Nígbà tá a ṣe wà ní church ta fọ́ yẹn, ẹnìyẹn wá láti Bible college. Bó ṣe dé láti Bible college, kò ní kí n sọ fún yín, ẹ̀gbọ́n ṣúdì ni. Ó ṣe kúrò ní theology school. Ìjẹ̀bú ní ìgbéraga ju màálù tó tún ní kára. Ṣe rí Lẹ́yìn tí ó wá débi tán, ó lẹ́sà, ó lẹ́gbọ̀n tó ṣe tán láti theology school yẹn, ó ló fẹ́ wàásù lẹ́ni. Ẹ ti bá mi sọ tẹ́lẹ̀ ní oní òtì, ó dẹ̀ fẹ́ wàásù lẹ́ni, ẹ kò sí wàhálà, ọjọ́ mi ọjọ́ rẹ, ẹ jẹ́ kó wà. Nígbà tó máa fi wàásù lọ títí títí títí, ó kàn bọ́ sórí àga wàásù, ó wá dá orin kan lẹ̀. Satan is a nylon bag, is a nylon. Mo gbé dání, mo gbé jù sọnù, is a nylon bag. Ah, mo níbi sóríire, mo yá gba ẹgbẹ́ bí mo nọ̀sẹ̀ lórí, èṣù máa padà wá. Èṣù tó bá fàáyì, ó máa fight back. Ó máa fight back. Onírọ̀ ò lè pe Ọlọ́run kó gbọ́. Nígbà tó di exactly 10 minutes to 5, ẹni tó kọ orin yìí, ìyá ìfọrùn lọ́lẹ̀ òde. Ìyá ẹni tó kọrin yẹn bọ́ gbogbo aṣọ ẹ̀ bọ́lẹ̀. Ó bọ́ gbogbo ẹ̀. Mo sáré wá bá mi lókè, mo ní mo ti sá fún yín lẹ́kùn pàdé ti dárìn yẹn lẹ̀. Ṣé o fẹ́ pè mí kí wọ́n á dá sókú ìyá ẹ? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ gba ọṣẹ yìí, kẹ lọ fi pa lórí, kẹ wọ fìlà sí, ó máa jí padà. Bó ṣe jí padà nìyẹn. Mo lórin tó kọ yẹn ló kó bá ẹ. Satan is a nylon bag, is a nylon bag. Mo gbé dání, mo gbé jù sọnù. Ó dẹ̀ ṣó lè dẹ̀ ní ẹ́. Níbo lójú pé bàbá Gẹ̀ẹ́sì? Níbo lójú sí onírọ́? Gbogbo nǹkan ló máa ń wo olè. Gbogbo nǹkan láyé ló lè láì dí ẹ̀. Kò délé ilẹ̀ láì dí ẹ̀. Kò dàtọ̀ ilẹ̀ láì dí ẹ̀. Ó ṣe gbọ́dọ̀ ah téèyàn bá ta kókì ní táìmù ọdún, tó bá ta kókì ní táìmù ọdún, kò rántí pé ìgò lè fọ́. Kò rántí pé òun lè ṣí kóòkì kó ta lọ sóko kó fọ́ òun lójú dànù. Gbogbo nǹkan tó dẹ̀ wà lára wa lè ṣúmọ̀ kó lè expire at any time. Anytime. Tójú ẹ bá ló bá expire lọ́nà Agége, wọ́n máa mú ẹ wálé ni o. When you look at the book of Acts of the Apostles 9 verse 24, láti 8, 10, 11, 12, ó nígbà tó ṣubú lẹ́yìn ẹṣin tán, ó ní kò ríran mọ́. Kò ṣe kí ni? Kò ríran mọ́. Olúwa ò ní fọ́ yín lójú o. Tí ẹ bá rọ́ọ̀lù wàhálà, tójú yín bá fọ́ àbẹ́rìn lọ tẹ́sẹ̀ yín yọ, tẹ́sẹ̀ yín bá yọ dànù, ẹsẹ̀ máa expire o. Tó bá wo àwọn obìnrin tó ti bímọ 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 wọ̀nyí sí, wọn ní wọ́n ní arthritis. Arthritis kọ́, iṣan ẹsẹ̀ yín ti ń weak, ó ti ń retire, ti ń lọ. Tó bá fẹ́ ráàrí iṣẹ́ àwọn máa bọ̀ lẹ́sìn Wednesday, wọ́n máa ṣe rárá rárá rárá, wọ́n máa fẹ́ ṣí àkáàkiri nínú ìṣẹ̀lẹ̀. Ẹ lọ kú sílé. Ó dàbí bàbá Muyideen ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ dìde, gbogbo ẹni tó bá jẹ́ ká dìde fún àdúrà, ẹni tí ò bá lárùn lára, ẹni tó bá lárùn lára kó jòkó síbi tó wà, òun ò wá ṣe miracle. Tó bá jẹ́ yìí Pentecostal ṣe wọ́n máa parọ́. Right, stand up for miracle. Miracle wo? Níbo ló wà? John 3:27. Ó ní ènìyàn kò lè róńgó gbà bí kò gbà fún láti ọ̀run. What you are praying for, God has already completed it. There are a lot of things God cannot do again, which He has finished. Which the Almighty God has what? Has finished. They cannot give you another brain. They cannot give you another eyes. They cannot give you another mouth. They cannot give you another legs. They cannot give you another what? Another eye ear. No. All is done. It's finished. It's what? It's finished. Think twice. Nǹkan tó pa ìyá ẹ tó lè pa ẹ́. Because he said in Acts of the Apostle 5. Acts of the Apostle 5, from verse 4 to 10, so that we can add it up. So that we can what? We can add it up.
Nígbà tí ó sì wà níbẹ̀, tìrẹ kì í ṣe. Nígbà tí o sì tà á tán, ó wà ní ìkáwọ́ agbára rẹ. Èé ha ti ṣe tí ìwọ fi ro nǹkan yìí nínú ọkàn rẹ? Ènìyàn kọ́ ni ìwọ ṣèké sí, bí kò ṣe sí Ọlọ́run. Nígbà tí Ananias sì gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí, ó ṣubú lulẹ̀, ó sì kú.
Hallelujah. Ṣé ká fi sádùúrà pé tó bá parọ́ ní lẹ́sìn àkókò lórí Tinubu, lórí gbogbo káfí Abdulsalam Babangida, gbogbo àwọn tó ti parọ́ rí, wọ́n bóṣù April lọ, ṣé ká sọ bẹ́ẹ̀? Olúwa gbọ́, Olúwa gbọ́. Ẹni tó bá dalẹ̀ kó ṣe kí ni? Kó bá lẹ̀ lọ. Ah, àwọn tó máa kú ní next year ti pọ̀ jù. Ẹlẹ́yà wọn máa pọ̀ láti April. Wọ́n ti kọ́ orúkọ àwọn 10 kan. Bọ̀n tó bá ní kí n sọ fún yín, màá sọ fún yín kẹ́ lè mọ̀ wọ́n lẹ̀. Tẹ bá ní tẹ́rù wọn bá wà lọ́wọ́ yín, bẹ́ẹ̀ ṣe máa sọ di tí. Hallelujah. Àwọn olórí wa méjì kan ń lọ, wọ́n ń lọ, wọ́n ń lọ, màá sọ fún yín. Torí mi ò mọ bínú yín ṣe rí láàárọ̀ yìí. Torí mo ṣì ń mọ̀ ní bàbá Muyideen Bello, kẹ má tún kógun wá bá mi. Ṣé rí Nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín. Yes.
Olúwa, ta ni yóò máa ṣe àtìpó nínú àgọ́ rẹ̀?
Ẹ kì í ṣe bí ẹni tó bínú bíi tiẹ̀ o.
Ta ni yóò máa gbé
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ má pèlè tó pẹ́. Hallelujah. Jòkó ẹ, jòkó ẹ, jòkó ẹ, jòkó ẹ, jòkó ẹ, jòkó ẹ. Torí reply máa wá kíákíá kíákíá. Jòkó ẹ, jòkó ẹ. Nítorí pé ó sọ wípé ní First Corinthians 13, ó ní ìfẹ́ ò kì í jà, ìfẹ́ ò kì í bínú, ìfẹ́ ò dẹ̀ kí fẹ́ nǹkan dára ẹ̀. Ìwọ ló ń kà á. Ó ti yá, hallelujah. Ó ti yá fi ìkòkò orin borí, ó ti fẹ́ bẹ̀rẹ̀ ọfà. Hallelujah. Àwọn èèyàn burúkú ló máa ń léèyàn ta wọ́n lọ́fà, ta wọ́n lọ́fà lẹ́sẹ̀, ta wọ́n lọ́fà lẹ́yìn. Ìkébè wọn tó ti gan tẹ́lẹ̀, tí wọ́n tún lọ́fà tó wà bá ṣe ní kúkú, ó tún parí wá di pẹ̀lú gógó. Hallelujah. Ṣé ẹ rí? Mo ti ẹ̀fẹ́ rẹ́ni tọ́lọ́ máa jẹ́ kó ta lọ́fà ní kébè lọ́jọ́ kan, káwọ́ mọ́ṣẹ́ wọn máa rìn. A máa máa pàdé rìn. Ṣé ẹ rí? Ó ní kí ni ìbànújẹ́ rẹ? Tètè wá sọ fún Jésù ohun tó bá ọ lọ́kàn jẹ́. Kò ṣòro f'Olúwa. Ìbànújẹ́ yóò kẹ́rù, òṣì máa ti lọ. Òkè ìṣòro mi yóò di pẹ̀tẹ́lẹ̀ o, ìpọ́njú yóò lọ. Ọlọ́run alágbára, ọba tí kì í bá tì. Ẹ sá fún irọ́. Ẹ sá fún irọ́. Ẹ sá fún irọ́. Télọ̀ sá fún irọ́. Ẹni tó ń ta gàrí sá fún irọ́. Ìyàwó ojúromi tó ń tepo, ẹ sá fún irọ́. Ee, ee. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó tún lọ rí ìdí lọ́ọ̀yà náà bọ́sẹ̀, ẹ sá fún irọ́. Ẹni tó kúrò lé tó lọ rí ìdí lọ́ọ̀, ẹ sá fún irọ́. Ee, àtàwọn tó ta ìṣó ẹ̀wọ̀n, ẹ jẹ́ kó pé irọ́ pọ̀jù, irọ́ pọ̀jù, irọ́ pọ̀jù, àti sàká tó ń gúnyàn lábẹ́rẹ́, ẹ sá fún irọ́. Ṣé ẹ rí? Mo sọ tèmi fún yín, mo sọ fún yín, mo sọ fún yín, mo sọ fún yín. Hallelujah, hallelujah. Mo tún sọ fún yín, ẹ jẹ́ ká dìde ká gbàdúrà.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.